C&S tá a wà yìí, ní Kérúbù Séráfù tí a wà yìí, mo rò bí gbogbo wa la mọ kíláàsì wa, gbogbo wa la mọ bí tá a belong sí. Yíyọ ẹkùn tó jó kọ́ o, yíyọ ẹkùn kì í ṣe tójó. Àwọn nǹkan kan wà téèyàn máa ti ń jù lọ tí orúkọ máa ń gbà ní ọwọ́ èèyàn. Tá a bá rí gbogbo ẹ̀yin ọmọ kan tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dé táwa kọ́ ní oge, tá a mú yín kúrò lórí poplin àti China, tá a mú yín wá sí koríta Swiss, tẹ́ ẹ fi ń ránṣọ àdúrà, tẹ́ ẹ bá máa bẹ́ ní outing, ẹ bẹ́ níwọ̀nba. Níjọ́ tí mọ́mọ́yèmí Àjọkẹ́ ti ń wọṣọ ìhòòhò làkàrà tiyín wà.
Ìwọ bọ́ síta ní alẹ́ yìí, ìwọ sọ pé ìyá aláya tèmi nìwọ jẹ́, kò ní dáa fún àwọn tó ní ẹ́. Ìwọ lẹ́nu ẹ, ìwọ onídọ̀tí prophetess ó tọ́ ẹ pé wọ́n bí babalákúlà bàbá ẹ̀dá ni ìwọ ò bá ti sọ̀rọ̀. Ìwọ lè wọ ẹ̀gbọ́n mi, ọmọ ọdún mélòó ni ẹ́? If you want to start fracas, let us start.
This is another one. I want you to stay put from the beginning of this video till the end. Yeah, for those who do not understand the language, the translation, you will get to hear it at the end. And because I hear some people say we don't know what they are talking, the translation is always at the end of the video. Before we proceed, like and share this video. Tap on the thanks button to encourage us to do more. For those who are just coming across this channel, tap on the subscription button and the notification bell. Returning subscribers and those that have been here with us, I say thank you and God bless. Let us get right into this one. This is explosive.
Ẹ̀yin tó jẹ́ pàfọ̀ṣẹ́ ti yọ gbogbo eyín yín tán, kọ́mọ kankan má fi mí lajú nínú C&S o. Ó tọ́ lẹ gbọ́ yẹn o. Wọ́n á na ẹlòmíì kò láòtì inú yín wò, wọ́n á má múre pàdé ẹ̀ ń lé ni. Ẹ̀yin ọmọ játijàti tẹ́ pé ògùn lẹ gbójúlé, ẹ̀yin ọmọ àbí ìpabẹ́. Mo ṣú ọ̀pá àwọn iṣẹ́ tó rán yẹn náà, èmi kọ́ ló rán sí, torí tó bá jẹ́ mi ló fẹ́ sí, ó yẹ kó dúró síwájú mi ní tó bá bí baba ńlá lápapọ̀ nípò yálà yá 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 ẹ̀dá. Torí tẹ bá ti mú ewé méjì àti mẹ́ta pọ̀, ẹ ti believe pé ẹ ní nǹkan lọ́wọ́. Màá wá sọ fún ẹ pé ètò kọ́ ni ìpè, àsọtẹ́lẹ̀ ọ̀tọ̀, ìpè ọ̀tọ̀, àṣẹ ọ̀tọ̀. Kì í ṣe àwọn àṣẹ olúgbòhùn tẹ́yìn ń lò tó ń yọ gbogbo eyín yín. Onídọ̀tí ọmọ rádaràda játijàti olóòórùn, stupid idiot, ìwọ nonentity. Ó rí bí gbogbo èèyàn ṣe ń wẹ̀ bíi wèrè. Irú ìwọ táwọn ta ni níbo ta ni ń jẹun tájá ń jùrù. Ẹjọ́ yín kọ́ ṣàkọ́ yín lóge, amú yín kò lórí poplin àti China. Ajẹ́kẹ́ mọ̀ pé Swiss wà o, àwọn léèsì wà kẹ́ máa fi ránṣọ àdúrà. Ẹ ṣé jàre, my sister. Ọmọ yẹn ọmọ játijàti ni tó ó ránṣẹ́ tó bá jáde tó máa fòun àwa tó bá wá kò ní. Ẹ má tẹ ọ̀ka nírú mọ́lẹ̀. Èmi náà ò fi bẹ́ẹ̀ wà òkè o, mi ì fi bẹ́ẹ̀ wà òkè o, mi ì fi bẹ́ẹ̀ wà òkè rárá. 99% yín, Àjọkẹ́ ló kọ́ yín ní fashion. Kí lẹ̀ ń wọ̀? Mò ń kí ni tẹ̀ ń wọ̀? Ẹ sún fìlà mi síwájú. Kí lẹ̀ ń wọ̀? Ọmọ yìí ó ní tàbí ṣèwé wà ń bẹ̀ ò gbàgbé. Àwọn èèyàn máa sọ pé àwọn èèyàn mọ tó ń ṣẹlẹ̀ sí yìí, wọ́n lè nínú aṣọ àdúrà lèèyàn ti ń bínú. Ó tọ́ ni nà ó. Nínú C&S, gbogbo wa ló yẹ ká mọ ẹgbẹ́ wa. Kì í ṣe gbogbo ẹni tó ń jókòó sórí àga tó wà lókè lájọ jẹ́ ẹgbẹ́. Ẹjọ́ owó lè mú sí ti ẹlòmíì sókè, but when we talk about ìpè, oníkálukú mọ ibi tó yẹ kí ìjókòó ń wà. Kò ń ṣàwọn ìjókòó owó tẹ̀ ń tò nísìnyí ní C&S tó jẹ́ pé olówó ló máa jókòó sórí àga lókè, ẹ máa fi àwọn tó ní ìpè sísàlẹ̀.
Fracas in Christ ni ìwọ. Tó bá bí ìyá aláya ẹ̀dá gbọ́, gbé bá certificate ẹ síta.
Eléwé àtegbò ní ẹ, kò sẹ́ni tí ò mọ̀ pé babaláwo ní ẹ. Èmi ò bá wọn jẹ́wé àtegbò, gbogbo ènìyàn ló mọ̀ pé mi ò ń jẹ́wé àtegbò. Ó ní ewé àtegbò tí mo jẹ ló jẹ́ kí eyín mi kan ó wà draft ni. Ó lé èmi kó oge lọ́wọ́ ẹ, olórí burúkú ẹ. Nígbà tí èmi mú ẹ, aṣọ chiffon ló ń wọ̀, ara mi ló ti kó ege. Olórí burúkú àjẹkù lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣebí ńgbà tí mo lọ náwó lọ́dọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní 2019 ni inú ti ń run ẹ́. Kò sí iye tí mi ò lè ná nílé Olúwa. When you saw me today, you were surprised. Tí sọ pé mo wá sórí social media, mo ń sọ wípé ẹ jọ̀ọ́, ẹ ra data fún mi o, kò ní ra gbá fún ẹ. Olórí burúkú ní ẹ pẹ̀lú gbogbo ẹ̀yin mátútùdù tẹ wá, èwo nù yín lórí mọ́tò gidi gbé wá? Nítorí pé orí Range Rover nídìí mi, ká ní mo wá decide láti gbé G-Wagon mi, ò rí pé ò bá ya wèrè. Gbogbo ènìyàn ni mo máa ń sọ fún wípé ẹni tí Ọlọ́run bá ṣe fún kò ní bọ́ sórí social media kó máa pariwo. You don't need to oppress your followers. Ó lè mí kóge lọ́wọ́ rẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ìyá ẹ, kò ní dá fún àwọn ọmọ rẹ pẹ̀lú. Ìwọ ní ìyálàyà àwọn ta ni? Ó ní àǹtí mi ló tì mí ṣubú nígbà tí mo wà ní kékeré. If you don't hear the story before, I will tell you. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ followers mi, I don't lie. Mi ò kí ń parọ́. Mo sọ rí pé wọ́n tì mí ṣubú ní kékeré. Àwọn ọmọ secondary school mi ń wò mí lọ́wọ́. Mo gbẹ́yìn yìí wọ secondary school ní ìgbà tí mò ń ṣe OND ní banking and finance. Tójò bá ti bẹ̀rẹ̀ tí mo rí pé ó máa ń òtútù yẹn, ó máa ń dùn mí gan, ló jẹ́ kí n padà lọ yọ eyín yẹn. Ìwọ lórí burúkú, ìwọ forward, ó ní wọ́n mú ẹ lórí social media, wọ́n mú ẹ as olè ní. Olórí burúkú onídòkúdò, ìwọ tí ọkọ àtọkọ ẹ jáde lọ tó sọ pé ọkọ ẹ security, ìwọ olè ọ̀lẹ. Ó láwọn ọmọ kékeré ìgbà tẹ̀mí gba ìpè, ibo nìwọ wà? Tó bá di ọdún tó ń bọ̀, máa pé 30 years as a prophetess. You are a bastard. Ìwọ bọ́ síta, ìwọ fẹ́ sọ̀rọ̀, ara pa jọwọ́jọwọ́ etí ẹ. Ó ní ìwọ lóògùn, èmi ló ń lérí ògùn fún. Sọtí tí bá ní kí n jẹ́ kó sùn lé lálẹ́ yìí, wàá rò bí a mo sá fún ẹni, kò ní jẹ́. Ní ìlú Kòròdú tó wà yẹn, kò ní jẹ́, kò ní dáa fún ẹ. Ó lò sí wá gbọ́kọ lọ́kọ. Ìwọ ti gbọ́ nínú ìrìn àjò mi wípé mi ti gbọ́kọ rí. Ó ti gbọ́ nínú ìrìn àjò mi pé mo dóko olóko rí. Ó lò ṣì àjẹkù lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo àwọn ènìyàn ló ti fi panu. Ó wá sájọ̀dún, mo wá sájọ̀dún, ó tún kọlù mí, mi ò sàn kankan nítorí pé o fẹ́ wá oppress níbẹ̀. Ṣé mi mo ní kó má lówó lọ́wọ́ ni? Ṣé mi ni mo bá tiẹ̀ jẹ́ ni, àbẹ́mi mo ní kí Ọlọ́run ṣe bó fẹ́ fi Mohbad lówó ni o fẹ́ fi cash out? Àṣírí ẹ wá tú, òrí bàbá Mohbad fi cash out. Ó fẹ́ fi bàbá Mohbad fi cash out ní. Olórí burúkú tó máa gba Ghana lọ, tá sọ pé òun wà ní France. Ìwà aláìmoore, kò sí gbogbo èyí tí Esther Ajayi ṣe fún ẹ, kí ló fi sàn yá yẹn? Ó ní ìpè ẹ ju àwọn ìpè kan lọ, kàn respect wọn ni nítorí pé wọ́n lówó lọ́wọ́. Ó lè alátẹnujẹ àràkànná jìhìnmìnì kó bá ní alẹ́ sí ìmìnìta. Àdàbí tí ń bá jẹ́wọ́ àti egbò tó bá yẹ pé lóòótọ́ ni ẹ́ lọ́lọ́run pè ẹ́, eyín ọ̀kan eyín òkè ló kọ́kọ́ wù. Ó yá, sọ pé kí n má jí láàárọ̀ ọ̀la mọ́. Ó dà pé àwọn ọlọ́pàá kan tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ nísìn, òun ló ń gùn ẹ́. Olórí burúkú tó sọkọ di security. Àwọn ibi tí mo lọ yẹn, àwọn security tẹ̀lé mi lẹ́yìn. Ọkọ ẹ bọ́ síta, ó disgrace ẹ̀. I went to the church today, my husband was putting on Murphy. Àwọn èèyàn béèrè ọkọ mi, mo lọ́kọ mi wà nínú mọ́tò. You now came outside. Okay, ó bọ́ síta fún àwọn ta, kò ní dáa fún ẹ. Ìwọ sọ pé wà àǹtí mi, àbó lórí burúkú làwọn tó ní ẹni. Ìwọ ní ìwà àǹtí mi kò ní jẹ́. Ọmọ ọdún mélòó ni ẹ́? Yí ẹ̀ wo ló bẹ̀rẹ̀ sí ń bímọ? Màmá ẹ kú, kò tí ì pé 5 years. Màmá ẹ wọ 62 or 63. Ìwọ tí ń claim fi ní ò iye ẹ bí ẹ ní age of 10 years ni. Ará pàjọ wọn jọ wá pàjọ wọn jọ wọn etí ẹ. Tó o bá ti.
Lóògùn jáàjọ sàsíra wa pé ọlọ́run ìpè ẹ kí n pọ́ ọlọ́run ìpè mi. Ó ń pè mí lólógùn nítorí pé gbogbo ibi tẹ́ ẹ ṣògùn dé kò mú mi. Èmi lọmọ èmi, ìwọ ìyá mi, kò ní dáa fún ẹ, kò ní jẹ́ gbogbo ohun tó o bá gbójúlé lórúkọ Jésù, ó máa dòfo níwájú rẹ ni. Wọ́n ti sá oògùn, sá oògùn, sá oògùn, kò mú mi. Níjọ́ tí mo ti náwó fún lẹ́sẹ̀kẹsẹ̀, tí mo ti ná 100K, olórí burúkú mi mọ̀ pé boyfriend ẹ̀ ní 2019, àtìgbà yẹn lára ti ń ta. A lọ sájọ̀dún lè níwọ̀n rí 10 kọ́bọ̀ ná. Àwọn olórin ń kọrin, ẹ̀yin èèyàn bá mi dájọ́ o. Àwọn olórin ń kọrin, wọ́n rí mi. Ṣé mi mo ní kó má rí fóòdù rà ní òde bọ́ síta kó lọ rà á? Tó bá yẹ pé tó olórí burúkú ni, tẹ́ bá rí tó bá jókòó sínú mọ́tò bí ẹni tó jókòó sínú jíìpù, kó jókòó sínú jíìpù o. Uber ló ń gbé kiri. Ó lò sí àwọn ní fake life. Ó dúdú bíi wèrè. Tẹ́ bá lọ wo fídíò ẹ̀ lálẹ́ yìí, ó ti lo filter pa. I did a video 3 days ago nítorí àwọn kòkòrò kan tí mo pa ládùúrẹ̀ ní ẹ̀gbẹ́ chọ́ọ̀chì mi. Ó rí àtì sí mi la ẹ̀rí mi tí mo lo filter ni. Àwọn oní filter sọnù. Fake life, motherfucker. You calling me illiterate? You are so stupid. Ó ní èmi rí snow for the first time. Kò ní dáa fún ẹ. Ó mọ̀lú tí mo ti dé ni. Èmi rí snow for the first time. Mo ń ṣe bí local girl. Don't you know pé mo ń ṣe comedy ni? I send that video to my husband. My husband posted it. Èmi ò kí ń gbé ọkọ tèmi pamọ́, gbé ọkọ ẹ síta. Olórí burúkú tó gbọ́kọ lọ́kọ, tó mú yàwó oníyàwó, tó sọ di wèrè nulẹ̀. Ìwọ tí díẹ̀ wà ń ta olólórúkọ, ta ló mú ẹ? Ìwọ nínàbí wo lè, ìwọ tó gbowó lọ́wọ́ àwọn ènìyàn l'Amẹ́ríkà. Ṣọ́bí ìyá alájẹ ẹ̀dá kò wọ Amẹ́ríkà ni. Ó máa dúró owó tó gbà lọ́wọ́ ẹ ṣàjà yìí. Gbogbo travelling ẹ kò ń ṣe woman ẹ ló ń fund ẹni. She was the one funding you. Kí ló fi san? New Seraph tó lọ náà, ó máa padà tẹ́ńbẹ̀ ni. Ìjọ tó o ti join wọn ní New Seraph, lògo New Seraph ti ló ti lọlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ní New Seraph, tẹ́ ẹ ronú. Olórí burúkú, ẹ wá aṣọ ìtú ẹ̀ ni mo ṣe wọ sùtánà o. Ṣé mo ẹ̀ṣẹ̀ wọ sùtánà yìí rí láyé mi ni? Mo fi ṣe Thanksgiving ni. Mo fi ṣe Thanksgiving ni. I think that would be July when I came back from Armenia. Lára wa ń ta ẹ́ ló fẹ́ ya wèrè. Ó lé mi ná pépà 1,000 ni mo ná. Mo dẹ̀ mọ́mọ́ má ná àwọn dọ́là ọwọ́ mi ni. If you want me to spend dollar, jẹ́ ká jọ pàdé ní outing lọ́la. Èmi kọ́ ni mo bá tiẹ̀ jẹ́, èmi kọ́ mo ní kípè yín má mòwó wa mọ́. Ìdí òòtà mọ́ ọyàn òòtà, wọ́n wá ṣojú rogodo. Àwọn màlẹ́kà ló ń jẹ́ máa yíjú. Wọ́n ti mú ọkọ ọlọ́kọ, wọ́n ti dó wọn pa. Wọ́n ti mú ọkọ, wọ́n ti mú ìyàwó àtọkọ, wọ́n ti kẹ̀yìn ara wọn síra wọn. Àjàlókì ìmìnì jọba nálẹ́ tí kúní alẹ́ amalitago aláfà. Ó lọ sí òun ló lóògùn lẹ́ni, òun ló ní kéwú lọ́la, òun ló lọ sọ́dọ̀ àwọn àáfàá, òun nìyẹ́ ẹ̀ gbé lọ mọ́ṣáláṣí, òun ni pásítọ̀, òun ni olórí burúkú nìyẹn. Mo mọ ọdún tí Captain Abiodun kú. Ó pàdé Captain Abiodun kú, ó pàdé ẹ̀ rí. Wèrè aláṣọ, ó ń pèrè ẹni ìyálàjà àwọn ta ni kò ní dáa fún ẹ. Ó lò sí ọmọ ló pè mí ni. Ó mọ ibi tí mo ti jáde ni. Ọmọ àlùkò gángan lèmi. Ajírímí ni kò bá ná, sírímí ni kò bá ná, tì í mìíràn àdàbí tí n bá ní ìpè. Ìwọ sọ pé ìwọ kọ́ èmi lóge. Ẹ jẹ́ kán lọ wo old picture, ẹ kán lọ wo àwọn old pictures mi. Ìwọ ní ìwọ kọ́ èmi lóge, kò ní dáa fún ẹgbàá olóbẹ̀rẹ̀ sí wọlé. Mo fi ṣe Thanksgiving ní. I think that would be July when I came back from Armenia. Lára wa ń ta ẹ́ ló fẹ́ ya wèrè. Ó lé mi ná pépà 1,000 ni mo ná. Mo dẹ̀ mọ́mọ́ má ná àwọn dọ́là ọwọ́ mi ni. If you want me to spend dollar, jẹ́ ká jọ pàdé ní outing lọ́la. Èmi kọ́ ni mo bá tiẹ̀ jẹ́, èmi kọ́ mo ní kípè yín má mòwó wa mọ́. Ìdí òòtà mọ́ ọyàn òòtà, wọ́n wá ṣojú rogodo. Àwọn màlẹ́kà ló ń jẹ́ máa yíjú. Wọ́n ti mú ọkọ ọlọ́kọ, wọ́n ti dó wọn pa. Wọ́n ti mú ọkọ, wọ́n ti mú ìyàwó àtọkọ, wọ́n ti kẹ̀yìn ara wọn síra wọn. Àjàlókì ìmìnì jọba nálẹ́ tí kúní alẹ́ amalitago aláfà. Ó lọ sí òun ló lóògùn lẹ́ni, òun ló ní kéwú lọ́la, òun ló lọ sọ́dọ̀ àwọn àáfàá, òun nìyẹ́ ẹ̀ gbé lọ mọ́ṣáláṣí.
Òun ni pásítọ̀, òun ni olórí burúkú ni ẹ. Mo mọ ọdún tí Captain Abiodun kú. Ó pàdé Captain Abiodun kú, ó pàdé ẹ̀ rí. Wèrè aláṣọ. Ó ń pèrè ẹ ní ìyálàjà àwọn ta ni kò ní dáa fún ẹ. Ó lò sí ọmọ ló pè mí ni. Ó mọ ibi tí mo ti jáde ni. Ọmọ àlùkò gángan lèmi. Ajírímí ni kò bá ná, sírímí ni kò bá ná tì í mìíràn. Àdàbí tí n bá ní ìpè.
So some people are saying these are the wives of popular prophet Tibetan, but we know that these are not the wives like in real life. But they are liking the prophetess, in quote, prophetess, self-acclaimed prophetess, to Prophet Marcus Tibetan. These are what people are saying out there. But then let us look at it. What is really going on? They both called it, or one of them called it, fracas in Christ. I don't know which Christ they are talking about. Holy Mary Motundalayo and Prophetess Kehinde Oshoba. Both of them are at loggerheads, and you kind of wonder what is this about. And they are not ashamed of it. They are not afraid of it. And I'm not saying they are not human beings at the end of the day. They are human beings, and you know, this spiritual thing is kind of very deep. When I say deep, it is deep. There are people who are out there manifesting, but when you look closer, they just decided to be inside what is acceptable to majority. Don't forget that in Nigeria, for example, when you look at the journey till it became what it is right now, what is acceptable right now is the Pentecostal. That is what is acceptable. But that does not mean that is the only denomination or form of spirituality. So there are those who have their root deep in the first estate. Those that have decoder, those who are deep will understand what I'm saying. I don't need to say everything. Those who have their root in the first estate slowly transcended into the Caucasian, European form of Christianity, another denomination. Either they are Methodist, Anglican, what have you, Catholic. And slowly they moved also out of this and transcended into what we are seeing right now, white garment churches. From there, some of them moved into what we know today as Pentecostal or gospel churches. One of those churches is your popular RCCG that started, I mean, the founder, the church started as a white garment church. The founder was a white garment church. And today, they do not put on garment, and doctrines and revelation and some other things that we know that we are seeing publicly is not connected to white garment. Even a popular prophet that passed away, Senior Prophet Temitope Balogun Joshua, was also said to have his root in Islam and white garment. But when he wanted to finally, you know, display whatever it is that he wants to display, we saw a form of Pentecostalism, prophetic Pentecostalism. Now, back to what these two self-acclaimed prophetess are all about. It is not too clear. It's just about one person said one person insulted he her, and another person insulted the other one. This one is saying, I'm a classy prophetess. I have been in vogue. My grace is high. My angels are much. And at times you'll be wondering, which angel is this? But you do not need to look too far. It happens even among those who are not even putting on white garments, where you'll be wondering, which power is this one using to attack the other one? Both of them call themselves prophet or prophetess. And you will hear that this prophetess said that, or that prophet said that this other prophet attacked him spiritually. And you'll be like, wait, hold on. You mean this prophet is a prophet of God or not a prophet of God? Which angel is answering? Or what is this? Or is it that these people have spiritual knowledge and they use that spiritual knowledge, which if not used in the right way, or God has not permitted you to use such or whatever, then it is of the devil? What is this about? It is not clear, because you will see both of them now bragging about angels. They call it angels. You know, in the white garment, they call it Malaika, and we don't know what Malaika is. Maybe you want to quickly jump and say Malaika is angel. You don't even know. But you just know that they say Malaika is angel. Do not forget that we have two types of angels. We have the fallen angels who left their first estate with Lucifer. They still appear like angels, but But the light in them has dimmed. It is no longer with the glory of God, because it takes the glory of God to manifest them in light. They have left their first estate. And there are those who have been deceived or went to seek after such fallen angels. And these angels do the same thing that they know how to do back then. They still manifest, but within it you will see occultism, esoteric knowledge, demonic arrangements, and many other things. You will see many of these things played out. So they will say the angel is telling them, their angel is telling them. That is why it's easy for someone who is not a Christian, who is, for example, worshipper of the goddess of the sea, or the goddess of the river, goddess of the lagoon, goddess of the ocean, and all of that. You know, it's the same white, white. It's easy for you to see them manifest in a white garment church. Yeah, it is easy. And even some of them also try to manifest in a church where they don't put on uniform or garment. They try to manifest. So if the pastor, the prophet, or whoever is there at that time is not wise enough, you will not even know. If you don't have the spirit of discernment, you will not even know who is who. You will just say the person has the gift to. The thing is, if you know how, if you have it, if you have the connection or the link, everyone can connect to the spiritual realm. That is it. If you know how to do it, if you know how to connect, depends on the realm. You know, I call it realm. So there are different realms to it. Like how they say they have first, second, third, fifth, sixth, seventh heaven. So if you say heaven, there are different levels or keda or realms of the heaven. And there are different spirits manifesting there. The fallen angels have control of what heaven? That's the question you should begin to ask yourselves. So if someone says, I'm a prophet or prophetess, I'm not saying that they cannot fall into flesh like this. I don't know who God called or who God did not call, but Bible says by their fruit we shall know them. But that does not mean someone cannot fall into flesh. I mean, speak in a certain way, or they are also dealing with certain issues in their life that they are not yet done with. But what amazes me is this bragging of angels. They'll say, do you know the Malaika? Do you know the angels? I have angels around me. If you know the number of angels around me, if you know the angels that are around me, and they are bragging to each other. So it makes you want to find out, wait, hold on. Which God are these people calling? Which angels? Because they say there is no confusion in the kingdom of God. So which angel? This one is bragging with the angel that she has. The other one is bragging with the seal and covenant and angels that she has. And you'll be like, wait, hold on a second. What's going on here? What is going on here? Are you saying that the angel of God that is with you and that other person, prophet or prophetess, like in this case, are you saying both of their angels will fight each other to protect? Oh, this is serious. I don't know if you guys are kind of getting into what I'm saying. It is strange. It is strange. You'll be wondering which angel, which malaika, is he really the angel of God? Like when I say God, I'm not saying the fallen angel, the angels that are standing upright with God. Are they the angels that are with this prophet or prophetess and they will try to clash against each other and brag with their angels? Are they really just bragging without anything that's going to happen, or what exactly is that? It is just so funny. They will brag and say, if you come to me, my angels are here. My angels will deal with you. And the other ones too will say, my Malaika, I have a lot of angels right now with me. What is this thing? Like, I do not understand. So this brings me back to what a pastor said, Ibiyeomie, where he said that he knows these white garment people, that they are wicked, that they are not really of God. And I don't want to go into that or dwell into that because we've seen pastors. It's like the story in the Bible of Balak, Balaam, cursing, cursing. He has the ability. Power has been bestowed upon his tongue. What he says comes to pass. And he could be, in fact, they pay him to curse people. And when he speaks, this one don't curse personal like one individual. They can curse a whole nation. And immediately, it will manifest. But then, there are people who cannot be cursed. They can't be cursed. No, not at all. God will now turn the curses into blessings, like you. No, whatever you say, I have given you permission truly to curse. I'm not going to stop you from speaking or uttering whatever you want to utter, because I've made a covenant with you.
But whatever you say, I have the right to turn it into whatever I want. So I don't know what you guys think about this one. This is the latest trend. Holy Mary Otundalayo, prophetess Seer, and prophetess Seer Kehinde Oshoba. They are at each other's neck and they want us to know how powerful they are. Drop your comment, like and share. See you in the next update.